Actress wa náà ti ń sọ̀rọ̀ wípé Ìgbò nìṣòro Yorùbá. Kò síjọ́ tí wọ́n dìbò fún Yorùbá leader rí, ẹ̀ lè rí nínú history. Láti 1959 láti ní general election throughout Nigeria. A bẹ̀rẹ̀ election nílẹ̀ Yorùbá ní 1923. Igbo bẹ̀rẹ̀ election ní 1954. Hausa Fulani voted for the first time ní 1959. 1959 ní gbogbo Nàìjíríà dìbò papọ̀ lẹ́ẹ̀kan náà. Tó yẹ yín, Igbo ò dìbò fún wa rí, àwa Yorùbá. You get me? Gbogbo àwọn ọ̀dẹ̀ tó ń sọ pé Tinubu ló gbé Buhari wá, Tinubu ló gbé Jonathan wá lẹ́ẹ̀mejì, 2010 and 2011. Kí ni Jonathan ṣe fún wa? Ó treat wa worse than Buhari. Ẹ wo gbogbo nǹkan tí Buhari ti ṣe, ẹ wo railway, ẹ wo opportunities tí Yorùbá ti gain under Buhari, ṣáà gain ẹ̀ under Jonathan tí Tinubu gbé wá ní 2010, tí Tinubu tún gbé wá ní 2011. Tẹ́ ẹ bá ti gbàgbé, ní 2010 Tinubu sọ pé Jonathan lẹ́ni Fáṣọlá ní Tuesday. Ó ní gbogbo ilẹ̀ Yorùbá ṣe dìbò fún Jonathan ní 2011. Kí ló ṣe fún wa tẹ́ ń pariwo pé Tinubu ló gbé Buhari wá? Tinubu ló gbé Buhari wá is a statement of fact. Tinubu wá fẹ́ gbàgbára yẹn kúrò lọ́wọ́ Fúlàní, kó wá gbé sọ́wọ́ ara ẹ̀ tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá. Kí ni ìṣòro yín lórí ẹ̀? Nítorí pé ẹ̀ kì í ṣe full blooded ni a mọ̀ yín. So Yorùbá, ṣe rí i pé àwọn actresses wa ti já sí, àwọn actors wa náà ti já sí sìn. Wọ́n ti ń sọ fún yín pé kẹ́ má fẹ́ Ìgbò, a máa discriminate against you. Mistake tẹ́ ń ṣe ẹ, ẹ̀yin tẹ́ ń fẹ́ Ìgbò, ni pé Nàìjíríà máa máa ṣe bó ṣe wà yìí lọ. À ń para wa lénìí, à ń para wa lọ́la, ìjà gbòòrò lójoojúmọ́, kò sí peace. Ẹ wo àwọn nǹkan táwọn ọmọ Ìgbò àti Libra máa ń circulate lórí social media. Ikú ni, ìjà ni, violence ni, gbogbo ẹ̀. Kò síṣẹ́, kò sómi, kò síná. Kò lè possible. Ọlọ́run ò wicked. Nàìjíríà ò lè máa lọ bẹ́ẹ̀ yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ Ìgbò, ẹ máa jẹ̀yà nígbà tí Nàìjíríà bá pín àbí tí Yorùbá bá gbàgbára. Yorùbá ò ní gbà láì gbàgbára ní 2023. Tí Yorùbá bá gbàgbára, a máa roko sọ́dọ̀ ara wa. Ṣóyè yín? So gbogbo òṣì tẹ́ ń ṣe, tẹ́ lọ ń fẹ́ Ìgbò, tí ẹ orí yín ò pé now. Nígbà tó jẹ́ pé kẹ́ ti máa support Yorùbá tó wà ní Benin Republic, Yorùbá tó wà ní Togo, ẹ kì í ta sí wọn, but Fúlàní àtàwùsá, wọ́n ń ta sí àwọn Haúsá tó wà ní Niger Republic. Ìgbà tí a need help fún Sunday Igboho, ìgbà yẹn lẹ rántí pé ẹ níran kan nílẹ̀ Benin Republic. Ṣẹ́ni kórìí yín ti dàrú pé kíní lẹ fẹ́? Tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá tó wà ní Benin Republic àbí tó wà ní Togo lẹ fẹ́, life yín máa wà more better than it is kẹ́ lọ máa fẹ́ Ìgbò. À ń sọ fún ẹ̀yin obìnrin yẹn, ẹ̀yin ni ìyà máa jẹ jù. Kẹ́ lọ máa fẹ́ Ìgbò, kẹ́ lọ máa fẹ́ Ìgbò, kẹ́ lọ máa fẹ́ Ìgbò. Ẹ má listen sí nǹkan tá à ń sọ. Ìgbò nìṣòro Yorùbá. Gbogbo òṣì tán sọ fún yín pé Fúlàní o, Tinubu gbé Fúlàní wá, kí ló dé tí àwọn Ìgbò yẹn ò ṣe support Yorùbá, Tinubu kó jẹ president 2023, ká gbàgbára yẹn kúrò lọ́wọ́ Fúlàní, tó bá jẹ́ pé lóòótọ́ Fúlàní nìṣòro wa? Kí ló dé tí ẹ pé Tinubu yẹn náà ń bájà, òun ló gbé Fúlàní wá? Ok, Tinubu ló gbé Fúlàní wá, fine. Tinubu wá fẹ́ gbàgbára lọ́wọ́ wọn, kí ló tẹ̀ support ẹ̀ kó fi gbàgbára lọ́wọ́ Fúlàní, kóun náà wá ṣòwò Fúlàní? Olòṣì ni ẹ̀yin tẹ̀ ń support Ìgbò, olòṣì oníranù nìyẹn, ìyà jẹ yín. Ṣe ti rí situation ta paint fún yín lórí ọ̀rọ̀ Sunday Igboho? Àfi yọ àwọn leaders wá ń ṣiṣẹ́ underground láti make sure pé wọ́n protect life and properties ẹ̀, interest and welfare ẹ̀. A dẹ̀ ti sọ pé wọn ò ní gbé wá sí Nàìjíríà. Ó better kan jẹ́ kó lọ sí Germany, kó lọ dúró, torí Fúlàní á ṣe ní ṣùtá ni tó bá padà wá. Ó ti lẹ́nu níbi tó wà. Tó bá fẹ́ jà fúnra Yorùbá, ò ní bà ọmọ Yorùbá full blooded jẹ́. Wàá jàjà ẹ without condemning other full blooded Yorùbá. Ó ti gbọ́n sìn. So gbogbo ẹ̀yin half blood Yorùbá tó kù, àtẹ̀yin ọmọ Ìgbò tẹ́ ń lórúkọ Yorùbá tẹ́ fi ń bú Tinubu, ẹ kàn dínú yọ̀. Generation eléyìí ò gbàgbàkúgbà. So àwọn wọ̀nù gbogbo yín ni, enough is enough. A fẹ́ gbàgbára lọ́wọ́ àwọn Fúlàní. Àwa Yorùbá, àwa ojúlówó ọmọ Yorùbá full blooded, a fẹ́ rule everybody nínú Nàìjíríà because àwa la lówó Nàìjíríà. Tó bá dọ̀là, ẹ máa rí bí English tó ṣe lo Afrikaners àti Fúlàní láti jí ọrọ̀ ajé South Africa àti ọrọ̀ ajé Nàìjíríà. Màá kàn take some of your comments. Ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ Ìgbò, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú comment yín. Yá ẹ lè fẹ́ ọmọ Yorùbá ní Benin Republic àbí Togo, torí ìran Yorùbá ni wọ́n. Àwọn English, French àti Germany ló pín wa sí mẹ́ta. Ṣóṣó yé yín? Ẹ̀yin tẹ́ ń praise Ọbásanjọ́, ṣèbí Ọbásanjọ́ ló gbé Buhari wá? Ọbásanjọ́ kọ́ ni navigator wọn? Kí ló tẹ́ ṣe ń praise Ọbásanjọ́ ń sìn? Hatred lẹni fún Tinubu, á dẹ̀ jà rẹ. Mo dẹ̀ ti sọ fún yín pé Aries ní Aries máa ń gbẹ̀san. Gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn, ẹ play gbogbo game tẹ́ bá máa play, ó máa jà rẹ yẹn ni. A dẹ̀ ti ń sọ fáwọn APC, you better prepare for the use of organized violence, torí Fúlàní á dà yín lágbo nù, torí ẹ̀ náà ṣe ń lo àwọn half Yorùbá. Ṣó yé yín? You are saying the truth. I'm always saying the truth. No, you saying to you the mighty Lord. Are all Kogi people not Yoruba? No. Kogi has about 21 local governments. Only 6 of the 21 is Yoruba speaking local government. Mr. Khan. So torí ẹ̀ náà ṣe ń gbé, I saw that Mr. Kola tó sọ pé Igbo is the commissioner of police. Igbo àti Fúlàní, wọn fẹ́ kẹ́ decentralize police and military. So ìtẹ́ bá fẹ́ security of lives and properties nílẹ̀ Yorùbá, tẹ́ pé ẹ lè jáde lóru, tẹ́ pé ẹ ní ní burglary proof mọ́ nínú ilé yín, tẹ́ pé ẹ tiẹ̀ ní láti employ ọlọ́dẹ mọ́ nínú ilé yín, ẹ jẹ́ ká decentralize ọlọ́pàá àti military, kó wá kó only full blooded Yorùbá síṣẹ́ ọlọ́pàá àti iṣẹ́ military nílẹ̀ Yorùbá. Ẹ ní ní security nínú ilé yín mọ́, because gbogbo ilẹ̀ Yorùbá máa wà secured. Nǹkan tí ẹ ṣe ń jẹ̀yà ni pé ẹ jẹ́ káwọn a ní centralized military and centralized police. Military wa nílẹ̀ Yorùbá, police wa nílẹ̀ Yorùbá, àwọn foreigners ló ń ṣiṣẹ́ ń bẹ̀, Haúsá, Fúlàní àti Ìgbò. Torí ẹ̀ náà ṣe ń pa yín. Ẹ máa sọ pé insecurity, insecurity, Fúlàní herdsmen, Fúlàní wọn kọ sórí gbogbo àwọn tó máa ń pariwo, tó máa ń circulate horrible videos yẹn, wọn ò ní solution sí gbogbo kínní. Gbogbo problem wọn is Fúlàní, Fúlàní. Sọ fún wọn pé ká ní decentralized military, kó jẹ́ pé gbogbo military base tó wà nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá nìkan ló ṣiṣẹ́ ńbẹ̀. Wọn ò ní gbà. Wọ́n lè circulate fídíò pé Fúlàní pààyàn. Sọ fún gbogbo àwọn tó circulate fídíò yẹn wípé nílẹ̀ Yorùbá, Yorùbá nìkan ni kó máa ṣiṣẹ́ ọlọ́pàá. Wọn ò ní gbà, because target wọn ni láti bà ayé Tinubu jẹ́, ayé tí wọ́n dẹ̀ ló máa bàjẹ́ àtọmọtọmọ. So wọn ò ní solution sí gbogbo nonsense tó ń sọ. The greatest, the best and simple solution to insecurity ní Nàìjíríà ni pé kí Ìgbò kó ṣọlọ́pàá nílẹ̀ Ìgbò, kó dẹ̀ wà ní military nílẹ̀ Ìgbò, kí Haúsá Fúlàní ṣọlọ́pàá Haúsá Fúlàní là, kó dẹ̀ control military ibẹ̀, kí Yorùbá nìkan control ọlọ́pàá ẹ̀ nílẹ̀ Yorùbá, kó dẹ̀ control military ẹ̀, ká máa lùbọn. Ẹ máa rí i pé ilẹ̀ Yorùbá máa wà peaceful. Pé Fúlàní ń pa yín lénìí, armed robber ń pa yín lọ́la, ó máa die down ni. Àwọn Fúlàní tó ń ṣe military nílẹ̀ Yorùbá, àwọn Ìgbò tó ń ṣe military nílẹ̀ Yorùbá ló ń pa yín. Lórí ẹ̀ lẹ́ṣẹ̀ ní the highest rate of extra police judicial killing nílẹ̀ Yorùbá. Kò sí extra judicial killings of people nílẹ̀ Haúsá, kò sí, torí pé àwọn ọmọ wọn ló ń ṣe ọlọ́pàá ń bẹ̀. But nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yíbò àtàwọn ọmọ Fúlàní ló ń ṣe ọlọ́pàá. Torí ẹ̀ náà ṣe ń pa yín.